BGI TV. Ìròyìn eré ìdárayá ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kan òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Emmanuel Babayaro, ló ti dá sí ọ̀rọ̀ bí Daniel Amokachi ṣe kọ iṣẹ́ igbákejì nínú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles. Daniel Amokachi, ẹni tí wọ́n yàn gẹ́gẹ́ bí igbákejì akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles láti máa ṣe ìrànlọ́wọ́ fún akọ́nimọ̀ọ́gbá Finidi George nínú oṣù kẹrin ọdún tí a wà yìí. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún orílẹ̀-èdè Nàìjíríà Daniel Amokachi ló kọ̀ láti darapọ̀ mọ́ àwọn ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles níbi tí wọ́n ti ń ṣe ìgbáradì fún ìfẹsẹ̀wọnsẹ̀ tí wọ́n yóò máa gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè South Africa àti Benin Republic níbi ìdíje kòmẹ́sẹ̀-yọkùn ti ìdíje ife ẹ̀yẹ àgbáyé. Babayaro ló ti wá sọ ọ́ di mímọ̀ wípé ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù àná fún ikọ̀ agbábọ́ọ̀lù Everton, èyí tí àwọn èèyàn ń pè orúkọ ìnagijẹ rẹ̀ ní Dabu, ni ó ti ṣe bẹ́ẹ̀ ló ti kọ àdéhùn náà sílẹ̀ láti jẹ́ igbákejì akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ti orílẹ̀-èdè Nàìjíríà ti ṣe gbé iṣẹ́ náà kalẹ̀ fún un. Ṣùgbọ́n ó sọ di mímọ̀ sí iwájú pé àwọn àlàkalẹ̀ àti àwọn ìgbédeke tó wà nínú àdéhùn náà ni ó ní ṣe pẹ̀lú bí wọ́n ṣe ní san owó fún owó oṣù fún ẹni tí ń ṣe igbákejì akọ́nimọ̀ọ́gbá ti ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles. Onírúurú nǹkan báyìí kò jẹ́ ìtẹ́wọ́gbà lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá gẹ́gẹ́ bí Babayaro ti ṣe fi sí orí ẹ̀rọ ayélujára social media rẹ̀. Ẹni tí ń ṣe abẹ̀ṣẹ́kù bí òjò ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Anthony Joshua ní àwọn alátìlẹyìn rẹ̀, ìyẹn Eddie Hearn, ti sọ di mímọ̀ pé Anthony Joshua ni yóò máa kojú ẹni bá jáwé olúborí láàrin Tyson Fury àti Oleksandr Usyk nígbà tí wọ́n bá kojú ara wọn nínú oṣù kejìlá ọdún tí a wà yìí. Bí ẹ kò bá gbàgbé wípé Anthony Joshua ló ti ń ṣe ìpalẹ̀mọ́ láti kojú ẹnìkan tí orúkọ rẹ̀ jẹ́ Daniel Dubois nínú oṣù kẹsàn-án ọdún tí a wà yìí. Ẹni tí ń ṣe abẹ̀ṣẹ́kù bí òjò Anthony Joshua ló já ìjà ìkẹyìn rẹ̀ ní oṣù kẹta ọdún tí a wà yìí níbi tó ti fi àgbà hàn ẹni tí ń ṣe ọmọ orílẹ̀-èdè Cameroon tó jẹ́ abẹ̀ṣẹ́kù bí òjò Francis Ngannou láti gba bàǹtẹ́ ìjà kan. Níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ ní ẹni tí ń ṣe Eddie Hearn ti tẹnumọ́ ọ̀rọ̀ wípé àfojúsùn òun àti ẹni tí ń ṣe abẹ̀ṣẹ́kù bí òjò Anthony Joshua ní láti gba bàǹtẹ́ ìjà World Heavyweight title. Eléyìí kò sì lè wáyé láì fi ẹ̀yìn ẹnìkan láàrin Tyson Fury àti ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Oleksandr Usyk lélẹ̀. Eléyìí ló fi sọ di mímọ̀ pé lẹ́yìn ìjà láàrin Tyson Fury àti ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Oleksandr Usyk tí yóò máa wáyé nínú oṣù kejìlá ọdún tí a wà yìí, tó ẹni ní ọdún tí ó ń bọ̀ nínú oṣù kẹta, ẹni tó bá jáwé olúborí ní Anthony Joshua yóò máa kojú gẹ́gẹ́ bí wọ́n ti ṣe là á kalẹ̀. Ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù tó tún jẹ́ akọni nínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, Tony Adams, ló ti di ẹrù ẹ̀bi lé ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal lórí látàrí bí wọ́n ṣe ta aṣọ́lé Emi Martinez kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà. Ẹni tí ń ṣe ọmọ orílẹ̀-èdè Argentina ni ó rí ọwọ́ mú níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé níbi tó ti gba àmì ẹ̀yẹ aṣọ́lé tó dára jù níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé yìí tó wáyé lórílẹ̀-èdè Qatar, ìyẹn lọ́dún 2022. Bákan náà ló sọ di mímọ̀ pé tẹ́ bá rí aṣọ́lé yìí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Aston Villa, òun náà ó kó ipa pàtàkì fún wọn láti rí i pé wọ́n rí ọwọ́ mú ní nǹkan bí ọdún 2 sẹ́yìn. Adams wá sọ di mímọ̀ pé àṣìṣe ńlá níkọ̀ agbábọ́ọ̀lù Arsenal ṣe láti ta aṣọ́lé náà kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ní ọdún 2022. Bákan náà ló wá sọ di mímọ̀ wípé ìdí tí òun ṣe mẹ́nubà ọ̀rọ̀ yìí ni wípé òun nífẹ̀ẹ́ aṣọ́lé yìí púpọ̀ jù àti wípé òun ti rò wípé yóò pẹ́ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ní gbogbo ọ̀rọ̀ tí òun fi sọ yìí, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ aṣọ́lé yìí ti kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, ó sì ti bá tirẹ̀ lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Aston Villa.
Bákan náà, lórí ọ̀rọ̀ ẹni tí ẹni yìí mẹ́nubà, yẹn aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Argentina Emiliano Martinez, ló ti sọ di mímọ̀ wípé òun ti ṣetán láti wọ̀yá ìjà pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Aston Villa tí wọ́n bá kọ̀ láti fi òun sílẹ̀ láti lọ kópa níbi ìdíje Olympic Games fún orílẹ̀-èdè rẹ̀ Argentina. Àwọn ikọ̀ agbábọ́ọ̀lù onírúurú ní ìgbàgbọ́ wà lórí wọn wípé wọn yóò máa yọ̀ǹda àwọn agbábọ́ọ̀lù wọn láti lọ kópa níbi ìdíje Olympic Games èyí tí yóò máa wáyé ní ìlú Paris ní orílẹ̀-èdè France láàárín ọjọ́ 24 oṣù keje wọ ọjọ́ 9 oṣù kẹjọ ọdún tí a wà yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, Martinez, ẹni ọdún 31, ni ó ti fi ìrètí rẹ̀ sínú ṣíṣe ohun tí ó ní ìtumọ̀ pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè rẹ̀, ìyẹn Argentina, tí ó bá ṣojú wọn níbi ìdíje Olympic Games gẹ́gẹ́ bí wọ́n ti ṣe là á kalẹ̀. Bí ẹ kò bá gbàgbé wípé àwọn àgbà ọ̀jẹ̀ agbábọ́ọ̀lù mẹ́ta ni wọ́n gbọ́dọ̀ fi kún ikọ̀ agbábọ́ọ̀lù wọn níbi tí wọn yóò ti máa kópa fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè wọn níbi ìdíje Olympic gẹ́gẹ́ bí wọ́n ti ṣe là á kalẹ̀ fún ìdíje Olympic láti gba ìwáṣẹ̀. Martinez ló ti wá sọ di mímọ̀ pé ohun tó ṣe pàtàkì sí òun lásìkò yìí ni láti gba ìdíje Copa America, lẹ́yìn náà àlá rere rẹ̀ ní láti gba àmì ẹ̀yẹ wúrà níbi ìdíje Olympics. Àwọn ikọ̀ agbábọ́ọ̀lù onírúurú níbi ìdíje English Premier League ni wọ́n ti kóra jọ pọ̀ lánàá dìbò láti fi ọwọ́ sí ìlọsíwájú àmúlò ẹ̀rọ VAR èyí tí wọ́n ń lò níbi ìdíje EPL ní sáà tí ó ń bọ̀. Bó tilẹ̀ jẹ́ pé wọn kò tí ì fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ nínú àtẹ̀jáde, ṣùgbọ́n gẹ́gẹ́ bí àbájáde ìpàdé èyí tí ó wáyé lánàá ni wọ́n ti sọ di mímọ̀ pé lára àwọn ikọ̀ agbábọ́ọ̀lù 20 tí wọ́n kópa níbi ìpàdé náà, 19 ni wọ́n fi ọwọ́ sí ìlọsíwájú àti ìtẹ̀síwájú àti máa lo ẹ̀rọ VAR. Bí ẹ kò bá gbàgbé ni pé ikọ̀ agbábọ́ọ̀lù Wolverhampton nìkan ni wọ́n fà sẹ́yìn láti máa fi ọwọ́ sí ìlọsíwájú àti ìtẹ̀síwájú ṣíṣe àmúlò ẹ̀rọ VAR látàrí pé kò bá wọn lára mu. Bákan náà, àwọn ikọ̀ agbábọ́ọ̀lù mìíràn ni wọ́n ti ń bu ẹnu àtẹ́ lu ẹ̀rọ VAR látàrí bí àwọn adarí ayò ṣe ń ṣe àwọn àṣìṣe mìíràn pẹ̀lú bí wọ́n tún ṣe ń lo ẹ̀rọ VAR yìí. Bí ẹ kò bá gbàgbé pé ẹ̀rọ VAR yìí ni wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ níbi ìdíje English Premier League ní ọdún 2019. Látìgbà náà ni wọ́n ti ń ṣe ìrànlọ́wọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù onírúurú tí wọ́n bá kópa lórí pápá àti àwọn adarí ayò láti rí i pé wọ́n ṣe ojúṣe wọn gẹ́gẹ́ bí adarí ayò. Ṣùgbọ́n lánàá òde yìí ni wọ́n sọ di mímọ̀ pé àwọn ikọ̀ agbábọ́ọ̀lù ni wọ́n ti fi ọwọ́ sí wípé kí wọ́n máa tẹ̀síwájú láti máa lo ẹ̀rọ VAR náà níbi ìdíje EPL orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì. Ẹni tí ń ṣe aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Maduka Okoye ní ikọ̀ agbábọ́ọ̀lù Inter Milan tí wọ́n gbá bọ́ọ̀lù jẹun nínú ìdíje Italian Serie A ni wọ́n ti sọ̀rọ̀ pọ̀ pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Udinese láti ra aṣọ́lé náà Maduka Okoye. Gẹ́gẹ́ bí ìròyìn ti ṣe fi léde wípé ògbóǹtarìgì ẹni tó mọ̀ nípa káràkátà àwọn agbábọ́ọ̀lù ní rírà àti ní títà Di Marzio, òun ló sọ di mímọ̀ wípé Maduka Okoye ló ti jẹ́ ẹni ọ̀kan gbòógì tí ikọ̀ agbábọ́ọ̀lù Inter Milan tí wọ́n ń lépa láti rà wọlé sínú ikọ̀ agbábọ́ọ̀lù wọn ní ìpalẹ̀mọ́ sáà tí ó ń bọ̀. Inter Milan ni wọ́n ti ń wá aṣọ́lé tí wọ́n yóò rà wọlé láti jẹ́ ẹni àkọ́kọ́ látìgbà tí ẹnìkan tí ń ṣe aṣọ́lé wọn ti fi inú ikọ̀ agbábọ́ọ̀lù náà sílẹ̀. Bí ẹ kò bá gbàgbé pé Maduka Okoye òun ló lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Udinese ní nǹkan bí ọdún mélòó kan sẹ́yìn, ṣùgbọ́n abala àkọ́kọ́ rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà ni kò yọrí sí rere látàrí bí wọ́n ṣe ń dá jókòó lóòrèkóòrè. Ṣùgbọ́n ní abala kejì sáà tí ó kọjá lórí ọwọ́ mú lẹ́yìn tí ó perégedé gẹ́gẹ́ bí aṣọ́lé àkọ́kọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù náà. Bákan náà ló dábí ẹdun rọ̀ bí òwe fún ikọ̀ agbábọ́ọ̀lù Udinese. Maduka Okoye, ẹni ọdún 24, ni ó kù àdéhùn ọdún 3 nínú àdéhùn rẹ̀, ẹni tó ti ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù Udinese níbi ìfẹsẹ̀wọnsẹ̀ 22 níbi gbogbo ìdíje tí wọ́n ti láǹfààní láti kópa ní sáà tí ó kọjá. Bí ó ti mọ rèé fún ìròyìn eré ìdárayá láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, bàbá gbàgede ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kan òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá kò ní ju báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá. Àsìkò ọlá Jímọ̀ òní, ẹ̀mí wa á ṣe púpọ̀ rẹ̀ lókè òkè.